Nítorí ààwẹ̀ Ramadan, ìjọba dín àkókò táwọn òṣìṣẹ́ yóò máa lò lẹ́nu iṣẹ́ kù. Ìjọba ìpínlẹ̀ Jigawa ti dín iye àkókò táwọn òṣìṣẹ́ ìjọba fi ń ṣiṣẹ́ nípìnlẹ̀ náà kù pẹ̀lú wákàtí 2 pẹ̀lú bí ààwẹ̀ Ramadan ọdún 2023 ṣe gbéra sọ. Nínú àtẹ̀jáde tí olórí òṣìṣẹ́ ìpínlẹ̀ náà, Hussein Kila fi síta látọwọ́ alūkkóró iléeṣẹ́ náà Ismail Dutse ni wọ́n ti sọ̀rọ̀ yìí di mímọ̀ nílùú Dutse tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ohun tó wà nínú àtẹ̀jáde tí wọ́n fi síta lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 24 oṣù kẹta ọdún yìí, aago 9 àárọ̀ ni wọ́n láwọn òṣìṣẹ́ yóò máa dẹnu iṣẹ́ wọn tí wọn yóò sì máa ṣíwọ́ iṣẹ́ láago 3 ọ̀sán láti ọjọ́ Ajé Monde sí Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ dípò aago 5 tí wọ́n fi ń ṣíwọ́ iṣẹ́ tẹ́lẹ̀. Ó ní láwọn ọjọ́ Etí Fúrádìe bákan náà ní aago 9 àárọ̀ ni wọn yóò máa wọ iṣẹ́, ṣùgbọ́n tí wọn yóò máa lọ sí ilé wọn láago 1 ọ̀sán. Ó tẹ̀síwájú pé àwọn ṣe eléyìí láti fún àwọn òṣìṣẹ́ láǹfààní láti ráàyè palẹ̀mọ́ fún ìṣínú, kí wọ́n sì tún lè ráàyè ṣe àwọn iṣẹ́ ládàá lóríṣìíríṣìí nínú oṣù mímọ́ yìí. Ìjọba ní ìgbàgbọ́ àwọn ni pé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà yóò lo àkókò gbígbàdúrà yìí láti béèrè fún ìtọ́sọ́nà àti ìbùkún Ọlọ́run fún ìpínlẹ̀ náà. Wọn yóò sì tún lo àǹfààní àkókò ààwẹ̀ yìí láti gbàdúrà fún àlàáfíà àti ètò ọrọ̀ ajé tó gbòòrò fún ìpínlẹ̀ yìí àti ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.